Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Face TV Africa, ṣe rí ọ̀rọ̀ tí a máa sọ lénìí, ọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho. Ṣé ẹ mọ̀ wípé àwọn Nigerian Army, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho, nípa ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ níbi tí wọ́n ti ṣe tòkú ìyá wọn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jáde lọ sọ àwọn ọ̀rọ̀ yìí. Èmi náà jáde, mo sọ díẹ̀ ń bẹ̀ pé kí olóyè Sunday Igboho ṣe sinmẹ̀kọ́ sinmẹ̀dọ̀. Lóòótọ́, Nàìjíríà ò fararọ. Gbogbo apáta la mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ò easy, àmọ́ a gbọ́dọ̀ ṣe sùúrù pẹ̀lú láti sọ̀rọ̀. Mi ò ní kó lóyè Sunday Igboho má react, mi ò ní kó má sọ opinion wọn, but àgbékalẹ̀ ọ̀rọ̀ ṣe pàtàkì. Kò sí bó ṣe lè rí, èèyàn láti ní àgbékalẹ̀ ọ̀rọ̀ tó ò ní fa wàhálà, tó ò ní fa ìdààmú sínú ayé wa. Nígbà táwọn olóyè Sunday Igboho ń sọ̀rọ̀ nípa pé ok, Nàìjíríà, wọ́n máa pín ní káwọn máa lọ, Nàìjíríà ò lè work, Nàìjíríà ò lè ṣe kíní kan, fine. Bẹ́ẹ̀ ṣé bó ṣe jẹ́ kí olóyè Sunday Igboho gbé àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn nìyẹn? Torí àwọn Nigerian Army sìn, they are seeing him as, okay, the enemy of the country. Accepted pé àwọn nǹkan tí wọ́n ṣe tí a rí, tó bá jẹ́ wípé ọ̀rọ̀ nípa security ni olóyè Sunday Igboho sọ, wàláì, máa kí wọn lẹ́yìn fully. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ nípa insecurity nìkan nípa ilẹ̀ Yorùbá, ipò wọn fẹ́ secure bó, tó bá ti ń di wípé a fẹ́ pín, ó ní process. Process yẹn yẹ la gbọ́dọ̀ tẹ̀lé, and olóyè Sunday Igboho gbọ́dọ̀ mọ̀ yẹn pé láìsí process yẹn, tí a bá sọ wípé a fẹ́ fagídí lọ, bíi wípé a fẹ́ overthrow government tó wà nínú ìjọba ni. Ìyẹn ni mo fẹ́ kó lè Sunday Igboho try láti understand. Tẹ́ bá fẹ́ protect ilẹ̀ Yorùbá, tí ẹ rí, a máa support yín to the core, torí nǹkan tá a fẹ́ nìyẹn. I trust yín to that level, torí àwọn tó jẹ́ kó ṣe agbátẹrù, tó yẹ kó síwájú, wọn ò síwájú. Wọ́n ń fẹ́ káwọn governor pè wọ́n kó tó lè ṣe anything. Bẹ́ẹ̀ tó bá ti ń di ọ̀rọ̀ wípé a fẹ́ pín, ah, ó ní process o. Olóyè Sunday Igboho, ó ní process. Ṣe rí, firstly, màá fẹ́ kí a jọ understand pé Nàìjíríà ó ní constitution. Tá bá tiẹ̀ sọ wípé okay, amalgamation, pé bọ́ ṣe join gbogbo àpapọ̀, ó ti expire, no dispute about that. That's 2024, 2020, 2014, yes, ní a ti expire pé amalgamation, pé a join together 1914, the first one, ó ti wá expire ní 2020, 2014. 10 years èmi ti tún gorí ẹ̀, no dispute about that, but ó ní process láti pín. A kò lè dédé pín. Ẹni tó bá jẹ́ ń call fún ṣe understand, alẹ́tọ́ àti sọ, àmọ́ alẹ́tọ́ àti sọ wípé òun ta fẹ́ ṣe nìyẹn láì jẹ́ wípé a jókòó round table. Ìyẹn lèmi ń sọ fáwọn fans olóyè Sunday Igboho. Gbogbo wa ní fans olóyè Sunday Igboho, torí ipa tí olóyè Sunday Igboho kó lórílẹ̀‐èdè Yorùbá, a lè kó kéré. Ó lójú èèyàn tó lè jáde ṣàyà gbangba bẹ́ẹ̀ yẹn, kí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn ṣe lé ẹ̀, kí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn pa àwọn èèyàn sí lọ́rùn, kó jẹ́ tún jáde padà láti máa sọ wípé sẹ́ ẹ gbọ́dọ̀ pa àwọn ìran mi. Ó lójú akọni tó lè ṣe orú ẹ̀ wípé ẹ àlẹ́ ẹ̀ lè pa ìran mi sẹ́. A fún olóyè Sunday Igboho ní pé ẹ̀dá kan tó jẹ́ wípé gbogbo wa ní láti support ni. Bó tó bá ti ń di ọ̀rọ̀ wípé a fẹ́ pín, a fẹ́ pín, kò ń ṣe wípé a lè pín, kò ń ṣe wípé olóyè Sunday Igboho ò lè sọ, àmọ́ bó ṣe máa ṣàgbékalẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ wípé a máa by force kúrò ní. Wọ́n máa ní wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ present government ni. Ìyẹn lèmi fẹ́ jẹ́ kó lóye Sunday Igboho ṣàkíyèsí. Àmọ́ tó bá ti ń di ọ̀rọ̀ wípé a fẹ́ secure ilẹ̀ Yorùbá, mo mọ̀ dájú wípé almost 80% to 70% àwọn ọmọ Yorùbá, either in Nigeria or in diaspora, mo mọ̀ kó wọn náà máa support olóyè Sunday Igboho.
Ẹ wo ọ̀rọ̀ tí àwọn Nigerian Army sọ sìn láti máa sọ wípé òkè àwọn gbọ́rọ̀ tó lè Sunday Igboho sọ, àwọn ò jẹ́ tí ì mọ ìdí tó lè Sunday Igboho fi sọ̀rọ̀ ẹ̀. Tó bá jẹ́ wípé nípa láti help wọn ni, àwọn accept. Àmọ́ tó bá ti ń jẹ́ wípé nǹkan èmíì ni, àwọn á jẹ́ kó yé wọn wípé constitution ilẹ̀ Yorùbá ò fi gbé ilẹ̀ Nàìjíríà ò fàyè gbà. Màá kọ́kọ́ fẹ́ ká play fídíò Nigerian Army yẹn, torí àgbékalẹ̀ ọ̀rọ̀ wọn ó dùn mẹ́mi inú, torí nǹkan tó lè Sunday Igboho ń fẹ́ náà nìyẹn, ká secure ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká sọ wípé òkè a fẹ́ sọ wípé a fẹ́ fi tipátipá gba Yorùbá nation. Níjọ́ tó bá máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, tó sí anybody tó máa stop ẹ̀, tó sí babalá ẹni tó máa stop Yorùbá nation. But kò tí ì yá, a gbọ́dọ̀ process ni, process yẹn náà jẹ́ la gbọ́dọ̀ tẹ̀lé. Kò sẹ́ni tó fẹ́ ká lọ, àmọ́ ẹ má jẹ́ ká fa wàhálà tó máa dàbí wípé olúkálukú máa sá kolobá kolobá kákàkiri. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí Nigerian Army tí wọ́n sọ.
What we know how to do best is to go after the enemy and to go after the adversary. The enemy in this case are the terrorists, the violent extremists, and anyone who constitutes himself, herself as a group, community, or whatsoever, hindering the safety and security of citizens, you are enemy, you are adversary, we go after you. Whether or not discussions are taking place in the background for people to surrender or whatever, that one no concern us. Video by Sunday Igboho. Did I get the name right? Okay. Well, I've not seen that video. I've not seen that video. I would take my time to look for that video after this briefing. But one thing I can say is that the military has always welcomed, we have always welcomed alternative ideas. We've always welcomed communities. We've welcomed stakeholders to come forward, provide ideas on how we can change the situation and make it better. If what he's saying is to make the situation better, but if what he's saying is to disregard the armed forces of the Federal Republic of Nigeria, then definitely he's out of line because that is against the Constitution. So I think when I watched that video, if I've not answered the question appropriately here now, when I watch that video, I think I will give the necessary response.
Ṣe rí nǹkan tí mo fẹ́ ká ṣáà ti understand wípé lórí fídíò yìí, èmi ò rí pé àwọn Nigerian Army wọ́n ṣàṣejù lórí ọ̀rọ̀ tó sọ yìí. Mi ò rí bẹ́ẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ ká máa sọ fún lóyè Sunday Igboho ni pé ọmọ wa ni, ọmọ ẹnìkan ni, bàbá ẹnìkan ni, ẹ̀gbọ́n ẹnìkan ni, àbúrò ẹnìkan ni. Gbogbo àwa tá a mọ̀ wípé a lè sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ ní sọ wípé tó bá jẹ́ pé ẹbí wa ní kọ́, torí ìlànà tó lóye Sunday Igboho ń gbà, ó fẹ́ gba àwọn ọmọ Yorùbá lẹ̀ ni. Àjẹ gbọ́dọ̀ wá jẹ́ kí olóyè Sunday Igboho wá lọ jì sí kòtò. No matter how it is, tó lóye Sunday Igboho bá fẹ́ assist Nigerian Army àbí any security kòkè, àwọn lè ṣe àwọn kankan, àwọn lè ṣe àwọn kankan. Lóòótọ́, àwọn federal government àti àwọn Nigerian Army, wọ́n máa ń gbẹ̀bọ̀dẹ̀ o, àmọ́ olóyè Sunday Igboho ti smart enough tó láti mọ ìgbésẹ̀ tó máa gbé, láti mọ ìgbésẹ̀ tí wọ́n lè gbé. Ṣe rí ọ̀rọ̀ wípé ẹ tí a bá ti ṣe, àwọn máa gba Yorùbá nation, kò sí nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Process ni ọ̀rọ̀ Yorùbá nation. Tí a bá yẹ kí lè gba normal process yẹn, ó máa dàbí pé èèyàn fẹ́ overthrow government ni. A jẹ́ mọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ níyẹn lórí. Bó tó bá jẹ́ pé insecurity, ẹ jẹ́ ká support Nigerian Army, ẹ jẹ́ ká support Nigerian police, láti support wọn, láti make sure pé àwọn tó fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́ yìí, á mú wọn jáde. Ní nǹkan tí olóyè Sunday Igboho lè ṣe fún wa nìyẹn.
Gbogbo èèyàn tó bá jẹ́ fẹ́ gbẹ̀bọ̀dẹ̀ fún Olóyè Sunday Igboho, lágbára Ọlọ́run á mú wọn. But the only way tí èmi rò pé a lè fi máa encourage Olóyè Sunday Igboho ni pé ẹ má jẹ́ ká tó bá sọ, tó bá fẹ́ ṣe àwọn àṣìṣe nínú ọ̀rọ̀ kan, ẹ jẹ́ ká pè wọ́n ṣàkíyèsí. Ẹ má jẹ́ ká sọ pé torí pé wọ́n ń gbèjà wa, gbogbo nǹkan tó bá sọ láti máa tẹ̀lé. No, kò sẹ́ni tó lè ṣàṣìṣe, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sọ, kò sẹ́ni tẹ́nu ò lè gbé. Ọ̀rọ̀ tèmi náà ń sọ yìí sìn, ẹnu lè gbé mi. Ẹni bá correct mi, tí n bá listen, màá mú ní láti accept correction yẹn. So for the fact that statement tí wọ́n sọ nípa wípé a máa gba Yorùbá Nation, ẹ jẹ́ ká stop Yorùbá Nation for now. Ẹ jẹ́ ká make sure pé a secure country, a secure Yorùbá land, káwọn bàbá wa lè padà sínú igbó láti lọ máa farm. Àwọn tó fẹ́ fẹ́ ṣe farming, wọ́n lè padà sínú igbó, nínú oko láti lè farm. Nǹkan tèmi ń believe pé Olóyè Sunday Igboho lè ṣe fún wa ń sìn nìyẹn, torí ẹni tó jẹ́ kó ṣíwájú nǹkan mi lọ sọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.